Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi on point by two ṣe wà lénìí. Thank you for joining me. May God continue to bless you. Thank you, thank you, thank you, thank you, thank you. Ibi tẹ́ ẹ ti mówó yẹn, owó yẹn ò ní tán o. Thank you always. Ǹjẹ́ a rí nínú ẹ̀yin ọkùnrin tó máa ń báyàwó rẹ̀ lò pọ̀ nígbà tó ń ṣe nǹkan oṣù? Ǹjẹ́ a rí nínú ẹ̀yin obìnrin náà tẹ́ mọ́ tẹ̀dílẹ̀ fún ọkọ nígbà tẹ́ bá ń ṣe nǹkan oṣù? Ǹjẹ́ a rí? Ìkan tó mú program yìí wálé ní ó ní pé question kan téèyàn kan béèrè, mo ti ní máa answer tipẹ́tipẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run á mú oore ọ̀fẹ́ yẹn wálé ní. Ǹjẹ́ a rí nínú àwọn ọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ as a realist, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ as a fanatics. Ìwọ tó bá ń jẹ́ fanatics, tí gbogbo nǹkan tá a bá ń sọ nígbà tó bá ń ṣe é bákan, torí Ọlọ́run, torí Ọlọ́run, ọ̀rọ̀ àgbà kọ́nà ọkọ àtìyàwó lèmi on point by two ń kọ́. And thank you, I appreciate everybody for always watching me. The more we talk, the more táwọn èèyàn fi ń kọ́gbọ́n lálẹ́ fà yìí. Nǹkan kékeré tẹ̀ ń rí yẹn, àwọn míì lè mọ̀ mọ́ o. Wàláì, àwọn míì lè mọ̀ mọ́ yẹn. Kí wọ́n máa wọ kí ni wọ́n sọ? À ń sọ plenty, à ń sọ lot lórí ọkọ àtìyàwó. Báyẹn pé òun ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi ni, èmi máa ń kọ́kọ àtìyàwó, àmọ́ sọ̀rọ̀ ìbálòpọ̀. Yes, ọkọ àtìyàwó gbogbo dídí dọ̀ǹdẹ̀, a mọ̀ pé kò dẹrùn o. Ṣe ti rí last video tí mo send? Ìwọ tó bá ti ṣe dáadáa, ọ̀dọ́ Ọlọ́run ló mọ̀ o, Ọlọ́run ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. God knows what is happening, God knows the best. Sàárè kan náà a rí tó ń yọ náà, a dẹ̀ ti máa ń rírú ẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, even lábúlé mi. Ok, ọ̀rọ̀ tí kí ni tèmi, ká mọ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń ṣe ìbálòpọ̀ nígbà tí ìyàwó yín bá ń ṣe nǹkan oṣù, yes, ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé gbòòtọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ṣe o, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ṣe o, ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà dẹ̀ ń tẹ́tí, wọ́n ń tẹ́ẹ̀dí wọn kalẹ̀ lẹ̀, ọkọ ń rọ sí i nígbà ìbálòpọ̀. Kó tó di pé ẹ castigate èèyàn àbẹ́ sọ otherwise, check ara rẹ ná. Ṣe ǹjẹ́ ìwọ gan ò ṣe rí? Think back, ṣé ìwọ gan ò ṣe rí? Èmi ò sọ ilé lẹ́ni láti correct èèyàn o, láti instigate èèyàn, láti push èèyàn, láti force èèyàn bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú, mo ti sọ́njọ́ wo, and èmi ò wá sọ̀rọ̀ ilé náà as a fanatics. Èmi ò kì í jẹ́ kí n ṣe pétò mo ní nǹkan báyìí báyìí ṣe àbí nǹkan báyìí báyìí, àmọ́ àwọn ò sọ fún yín. Mi ò ní wà bias, mi ò sì ní conclude pé tó ìkan tẹ́ ń ṣe dàbí kò dáa, but I advise sweetly as a Muslim. A ti rí nínú Alukurani ní Suratu Bakara ní, is it verse 23 or 20? Ẹ check 22 to 23, Suratu Bakara, that is Quran 2 verse 220 verse. Yes, lọ́wọ́lọ́wọ́ báyìí mo máa ń sábà lo verse yẹn, maybe 222, right? Eh, 222, Suratu Bakara. Where is my Quran? Quran 2 verse 222. Let me check it. Quran 2 verse 222. Quran 2 verse 222. Read what is inside. Okay, before kó tó mú Alukuran yẹn wá, ẹ jẹ́ ká mọ bọ́rọ̀ wá lọ. Ó ti wà ń bẹ̀. Yes, pé ẹ fi ìyàwó yín kalẹ̀. So ìwọ tó bá ti tẹ̀lé, ẹ̀yin tẹ́ wá ń ṣe, àtọkùnrin ni àtobìnrin ni, ẹ ti mọ̀ pé ẹ ń takò ọ̀rọ̀ tọ́lọ́run sọ nìyẹn. Wọ́n dẹ̀ wọ́n sọ pé wọ́n sọ ń gbà yín nínú Àlùkùránì pé she is unclean that time. So ọ̀pọ̀lọpọ̀ laymans, wọ́n dẹ̀ nígbàgbọ́ pé ìdọ̀tí ló ń jáde lára obìnrin yẹn. Èmi wà lára ìgbàgbọ́ pé perhaps ìdọ̀tí ni, nítorí pé kí ni nǹkan àbí méjì mo fi nígbàgbọ́ bẹ́ẹ̀. Àsìkò gbà yẹn, ara obìnrin máa ń ṣí, gbogbo ara obìnrin máa ń ṣí. Tó yẹ yín, tí obìnrin bá lo oògùn kankan nígbà yẹn, àsìkò tó máa jáde nìyẹn. Ẹ máa máa rí in cloth. Open Quran 2 verse 222. Open Quran 2 verse 222 for me. Ìgbà yẹn, ara obìnrin máa ṣí. Tó yẹ yín, tí wọ́n bá fún obìnrin lẹ́nìtì kó lò, ẹ̀jẹ̀ ló máa fi jáde. Tí a bá rí a kind of blockage ní womb, fibroids àbí even fallopian tubes ló block, ẹ̀jẹ̀ ló máa bá jáde. Ẹ máa rí kíní yẹn bíi tissues.
Ó máa máa jáde ni, ó máa máa then in clot. Ṣé yẹn ló fẹ́ gbé púpọ̀? Ìdí tèmi fi nígbàgbọ́ bẹ́ẹ̀ yẹn nìyẹn. But kò kí ń ṣe pé, read it for me, read the English verse, English verse, read the English.
They ask you about menstruation. Say, it is Say, it is an indisposition.
Louder.
Keep aloof from women during their menstrual period.
Okay, it's okay. Is it Quran 2 verse 222? Yes, Quran 2 verse 222. Yes, that's what I want to know. Close it and return it back to me, for me. Ẹ̀hẹ́n. Ẹ̀yin tèmi, Ọlọ́run tó wọ́n tó bá ti ṣe, o ti mọ̀ pé ó ti takò ọ̀rọ̀ Ọlọ́run, ó wà ń bẹ̀. Wọ́n ní keep away. Although mo sọ pé bóyá haram àbí no haram. Wọ́n ní keep away, she's unclean. Ó nídìí àsìkò gbà yẹn, ṣó yé yín, tí oríṣiríṣi kan bá wá, ọkùnrin ó máa tètè ní infections. Ìyẹn ò dẹ̀ ní pé àwọn míì ṣe tí wọ́n ní o, àwọn míì ṣe wọ́n mú jẹ o, wọn ò ní infections. Ṣùgbọ́n ìwádìí jẹ́ ká mọ̀ pé ìwọ tó bá bóbìnrin lò pọ̀ ní time yẹn, you are prone láti tètè ní infections. Like for example, ṣe é rí, mo ti sọ̀rọ̀ nípa pé ara obìnrin máa ń ṣí, gbogbo nǹkan tó jẹ́ pé blockage tó bá fẹ́ jáde ní time yẹn, àsìkò menses tó máa jáde. Mo mọ̀ pé ẹ understand yẹn. Then mo dẹ̀ tún fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀jẹ̀, àwọn nǹkan wà tó jẹ́ pé ẹ̀jẹ̀ ló máa ń bá deal. Ó ní HIV àti hepatitis, ẹ lè tètè kó àtàwọn nǹkan míì náà bẹ́ẹ̀. So èèyàn yẹn wá béèrè lọ́wọ́ mi pé ṣé tó ń bá lo rọ́bà dáàbòbò ńkọ́? Well, ìgbà tó ti wà comfortable fún ẹ pé kó báyàwó rẹ̀ sùn nígbà bá ló tí yóò consider pé bóyá Ọlọ́run ti sọ, tó jẹ́ pé ó wà comfortable fún ẹ, kó wà comfortable fún ìyàwó ẹ, ó ní tó bá lo rọ́bà dáàbòbò, tó bá lo rọ́bà dáàbòbò, ó lè save from all those infections àti STDs. Yes, ó lè save, it is safe. Ṣó yé yín? But Ọlọ́run ti sọ nínú Alukurani pé kẹ́ ẹ yàgò fún. A need láti máa ṣe sọ eléyìí. Ìwọ tó bá dìde láti ṣe, a jẹ́ wípé ìyàwó rẹ wà comfortable, because ẹ máa kọ́kọ́ béèrè lọ́wọ́ ara yín, ṣé o like ẹ̀ bẹ́ẹ̀? Ṣé o wà comfortable bẹ́ẹ̀? Àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè questions, àwọn wọ́n máa ń béèrè pé ṣó safe? Ara ẹ̀ náà mo ti sọ síwájú yẹn. Then secondly, ṣé kò ní wà messy? Ìwọ tó bá ṣe ní in the middle of the days, ó ti bẹ̀rẹ̀ menstruation ní ìjẹta, definitely jẹ́ tó fi pé 2 days yẹn, middle ló wà. Ìwọ náà mọ̀ pé ẹ̀jẹ̀ máa pọ̀. Tó bá tì bọ̀, ẹ̀jẹ̀ ni wàá rí. Ẹ̀yin àwọn obìnrin kan tó fẹ́ bá wọn sùn, wọ́n á ní káwọn kọ́kọ́ lọ ṣe cleaning up ná. Àwọn ò fìpá wọn dry tí wọ́n máa fi bẹ̀rẹ̀. Tẹ́ lie down, tí ọkùnrin yẹn fara ọwọ́ ra yín ní gbogbo bí the most important part ara rẹ, tára tutù, kíní yóò kàn jáde ní groom, ó máa jáde ní groom. So ìwọ ọkùnrin, ó mọ̀ pé ẹ tẹ̀ tó ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ọkùnrin tó lè mára dúró, tó lè tẹ̀lé nǹkan tó lọ́n sọ nínú Alukurani, tó dẹ̀ máa di gbogbo nǹkan tá à ń sọ yìí, ṣó yẹ ẹ tẹ́ tó ẹ̀. The first day tóbìnrin bá ṣe nǹkan sùn, ó máa fi dry, kò kí ń pọ̀. The first day tóbìnrin bẹ̀rẹ̀ nǹkan sùn, kò kí ń pọ̀. The last day náà kò kí ń pọ̀. Bẹ́ẹ̀ ṣe rí àwọn ọjọ́ 2 tó wà ní middle yìí, ó máa ń pọ̀. Ẹ lọ bẹ́ sínú ẹ̀jẹ̀ ni, ẹ lọ bẹ́ sínú ẹ̀jẹ̀ nípa àwọn míì máa bẹ̀rẹ̀ pé ó máa messy. Yes, ó máa messy ní 2 days tó wà láàrin yìí, 2 days yẹn. But the first day and the last day, ó máa ń dry. Àwọn kan tó wá béèrè pé ṣé èèyàn lè lóyún? Yes, èèyàn lè lóyún fún èèyàn tó ní short cycle, èèyàn tó ní short cycle. Èèyàn tó ní longer cycle, rárá, kò lè lóyún. Èèyàn tó ní short cycle, cycle wọn 20 or 21 days, àwọn ò kí ń ní much of free period. Wọn ò ní much of free period. Majority of their days, as per àwọn olóyìnbó ṣe sọ, fertility ni. Majority of their days is fertility days, fertility ni they are always. And ẹ má gbàgbé pé àtọ̀ ó lè wà ń bẹ̀ fún like 5 days. Àtọ̀ lè wà ń bẹ̀ fún like 5 days. What of ìbálòpọ̀ tá a ti ṣe níjẹta? Ìbálòpọ̀ tá a ti ṣe níjẹta, yes. Bẹ́ẹ̀ èmi ò dẹ̀ wá sọ wípé ìbá ẹ ẹ̀jẹ̀ tó bá pọ̀ kò lè wash it off. Ẹ̀jẹ̀ tó bá pọ̀ lè wash it off, but èyí tó pọ̀ ẹ̀jẹ̀ yẹn, ẹ̀ ó lè máa take care of. Ó sì oyún lè lọ straight.
Oyún lè lọ dúró. Irú àwọn yẹn, tán bá wá ṣe menses, menses yẹn ò ní lọ bó ṣe yẹ kó lọ, kò ní wá bó ṣe yẹ kó wá. Then there's another thing, should I say advantage or disadvantage, tó wà nínú pé èèyàn ń bá obìnrin sùn nígbà tó bá ń ṣe ìbálòpọ̀, tó bá ń ṣe, sorry, tó bá ń ṣe nǹkan oṣù. Òun ni pé menses yẹn kò kí ń pọ̀, ó máa ń tètè tán. Èyí tó yẹ kí wọ́n lò bí 5 days, wọ́n lè lò like 4 days or even 3 days. Ṣó yé yín? Then nǹkan tó tún wà nínú ẹ̀ ni pé ìwọ tó bá àwọn tó máa ń ṣe ìbálòpọ̀ fún ẹ, tóbìnrin bá wà tó ń ṣe nǹkan oṣù, tóbìnrin yẹn gbádùn ìbálòpọ̀ yẹn, tó gbádùn ẹ̀ pa àwọn míì, nǹkan tẹ̀yìn kà ní nǹkan, àwọn míì wọn ò rí as anything tí ó lè dà. Bó ṣe dà yẹn, ó máa ń jẹ́ kí inú rúnrun kó calm down. Although at first, tí obìnrin tínú rúnrun tó bá gbà kọkùnrin bá ń sùn nígbà tó ń ṣe nǹkan oṣù, inú rúnrun yẹn á fẹ́ pọ̀ ètò wọn máa fi máa ṣe tán, ó máa jẹ́ a kind of relief fún un. So fún òwò tó béèrè question yẹn, mo believe pé mo ti answer question yẹn in as much to desire tí o wà comfortable, tó o fi pé ó wà messy, tó o fi pé kò safe, tí o lè lo rọ́bà dáàbòbò. Rọ́bà dáàbòbò yẹn fún obìnrin tó ní short period, a jẹ́ pé ó ti safe from pregnancy, ó dẹ̀ safe pẹ̀lú a kind of STD tóbìnrin àbí STI tí obìnrin yẹn bá ní. Then again, ara ìdọ̀tí mi, àwọn internal ìdọ̀tí náà tó máa ń bá nǹkan oṣù jáde, bí àwọn tissues yẹn láti inú womb yẹn, ìwọ o ti gáfárà fún gbogbo yẹn. Kò bá jẹ́ àlàyé, mo believe pé o ti mọ answer question yẹn. This is On Point by Two, using my words for this. Bye for now.